Ààrẹ ẹgbẹ́ àwọn Fúlàní darandaran lórílẹ̀‐èdè yìí, Miyetti Allah Kautal Hore, Abdullahi Bello Bódèjọ, ó mà kọlu gbajúgbajà ajìjàǹgbara fòmìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igbòho. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ wípé ìwà bí ìwà tí ò dá bí ìwà wèrè ní Sunday Igbòho, tó sì ní kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tètè tọwọ́ mọ́ Sunday Igbòho bọṣọ o, àti pé ó ní kí àwọn agbófinró, ìyẹn àwọn ẹ̀ṣọ́ aláàbò, kí wọ́n kìlọ̀ fún Sunday Igbòho. Nígbà tó ń sọ̀rọ̀, Abdullahi Bódèjọ ó sọ fún ìwé ìròyìn The Sun wípé ó jẹ́ kàyéfì ńlá wípé gbàrà tí wọ́n Sunday Igbòho sílẹ̀ tó gba òmìnira kúrò lórílẹ̀‐èdè Benin Republic, ó tún ti bẹ̀rẹ̀ sí ní máa lérí sí àwọn ọmọ ìyá òun ìgbé kan fi ilẹ̀ Yorùbá sílẹ̀. Bódèjọ ni ó ṣe pàtàkì Sunday Igbòho lọ mọ̀ wípé nínú òfin Nàìjíríà, gbogbo ẹnikẹ́ni ló lè gbé ibi tó bá wù ú láti máa ṣiṣẹ́ tó bá bá òfin mu. Ó ní òun ò mọ̀ bóyá wọ́n fi Sunday Igbòho sílẹ̀ láti wá máa ṣe bíi ti máa hùwà tó pè níwà wèrè ni, nítorí pé ó ní òun gbàgbọ́ pé pẹ̀lú bó tún ṣe ń sọ̀rọ̀ lẹ́yìn tó gbòmìnira yìí, àwọn kan ló wà lẹ́yìn ẹ̀ tí wọ́n ní kó máa ṣe tó ń ṣe láti fi dá wàhálà sílẹ̀. Bódèjọ wá jẹ́ kó dìímọ̀ pé kí Sunday Igbòho lọ rántí ipò ọmọ Yorùbá ní ààrẹ báyìí o, àti pé àwọn àgbààgbà Yorùbá pọ̀ tí wọ́n ní ọpọlọ, tí wọn kì í ṣe oníwàhálà, tí wọn kì í ṣe oníjàgídíjàgan. Ó wá ké sí Ààrẹ Bọ́lá Tinubu o, ó ní kó tètè kí ọwọ́ Sunday Igbòho bọ́ṣọ̀. Ó ní kó tètè sọ fún un wípé ibikíbi tó bá wù Fúlàní ni ló lè ti dúró sí tàbí ṣiṣẹ́, ìyẹn tó bá bá òfin mu. Tó sì ní kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó sọ fún àwọn agbófinró láti ránṣẹ́ pé Sunday Igbòho kí wọ́n sì kìlọ̀ fún un. Bó tilẹ̀ jẹ́ pé lásìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, Sunday Igbòho kò tí ì fèsì lórí ọ̀rọ̀ Abdullahi Bódèjọ yìí, ṣùgbọ́n tó pọ̀ ọmọ Yorùbá ń sọ̀rọ̀ burúkú sí i, kódà tí wọ́n ń gbé ọkùnrin náà ṣépè èpè ìsọkúsọ ló ń sọ, àti pé ká ní ìjọba mọ tó ń ṣe ni, ó yẹ kí Bódèjọ ti wà ní ọgbà ẹ̀wọ̀n báyìí pẹ̀lú àwọn ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tó lè dá wàhálà sílẹ̀ tó máa ń sọ lásìkò ìjọba àná, ìyẹn ìjọba ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, tí wọ́n sì ń sọ wípé gbogbo nǹkan tí Sunday Igboho ń sọ o, kò sí ètò lòdì sí òfin tàbí ètò burú níbẹ̀, nítorí pé àwọn Fúlàní apààyàn àti ajínigbé ńlọkùnrin náà sọ wípé kí wọ́n fi ilẹ̀ Yorùbá sílẹ̀.